Lẹ́yìn tí awuyewuye tó ti ń lọ lórílẹ̀‐èdè yìí pé obìnrin àkọ́kọ́ àná lórílẹ̀‐èdè yìí, ìyẹn immediate past First Lady of Nigeria, Alhaja Aisha Buhari, àti ọkọ ẹ̀ tó ṣẹ̀ṣẹ̀ dolóògbé, ìyẹn olóògbé Muhammadu Buhari, ìpè ìgbéyàwó àwọn méjèèjì dàrú, wọ́n sì ti túká kó tó di pé Buhari kú. Níṣẹ́ ni Aisha Buhari ó ti sọ̀rọ̀ ní ilé opó tó wà tí ò tí ì máa bá èèyàn sọ̀rọ̀ dáadáa báyìí o. Ó ti sọ̀rọ̀ lórí ẹ̀, lórí pé òun àti Buhari àwọn jọ kọra wọn sílẹ̀, tó sì jẹ́ pé ó ti fi òpin sí gbogbo awuyewuye tó wà nígboro tó ti ń gbé kiri látọ̀sẹ̀ tó kọjá wípé òun kì í ṣe ìyàwó Muhammadu Buhari náà mọ́. Ẹ rántí pé gbajúgbajà òǹkọ̀wé àti òǹkọ̀tàn ní ìlú Amẹ́ríkà ní ọ̀jọ̀gbọ́n Farouk Pẹ̀rọ̀gì, òun ló dá awuyewuye ńlá sílẹ̀ nígbà tí ó kéde wípé ọ̀pọ̀ àwọn èèyàn tí wọ́n ń sọ pé Aisha ó lọ gbé ọ̀rọ̀ sórí ẹ̀rọ ayélujára láti kéde wípé Buhari ọkọ òun ó sọ fóun kó tó kú pé kóun bóun bẹ gbogbo ọmọ Nàìjíríà fún ìdáríjì ẹ̀ṣẹ̀. Onírọ́ tó jìnnà sí òótọ́ lélẹ́yìí o, kò síbi tí Aisha ti sọ. Àsìkò náà ni ọ̀jọ̀gbọ́n Farouk Pẹ̀rọ̀gì wá jẹ́ kó dìímọ̀ pé àṣírí táwọn èèyàn ò tiẹ̀ mọ̀ òun gan ni wípé Buhari àti Aisha wọ́n ti kọra wọn sílẹ̀ tí wọ́n jọ gbé bíbí tọkọtaya mọ́, ṣùgbọ́n tán ṣe ní bòńkẹ́lẹ́. Ó ní kété títí Buhari kúrò níjọba tó ń padà sí ìlú Daura ní Aisha ti kọ̀ sílẹ̀, tó sì ní ìdí eléyìí ni wọ́n fi máa rí pé kò sẹ́ni tó rí Aisha lọ́dọ̀ Buhari mọ́ ní Daura tàbí ní Kaduna tó ń padà ń gbé. Ṣá ọ̀rọ̀ yìí níṣe ló tàn kiri bí iná inú ọ̀yẹ́, táwọn èèyàn sì ń gbé kiri pé Aisha àti Buhari wọ́n ti kọra wọn sílẹ̀ kí Buhari tó kú kú òjijì. Pàápàá bí Farouk, ọ̀jọ̀gbọ́n Farouk ṣe sọ pé wọ́n bẹ Aisha lọ sí ìlú London lórílẹ̀‐èdè United Kingdom láti wo ọkọ ẹ̀ ní. Nígbà tí ó ń tan ìmọ́lẹ̀ sí ọ̀rọ̀ yìí, Aisha Buhari ti jẹ́ kó di mọ̀ pé irọ́ ni. Bẹ́ẹ̀ ni ọ̀jọ̀gbọ́n Farouk Pẹ̀rọ̀gì náà ó lọ kọ àtẹ̀jáde síta pé kí ààrẹ ìyàwó olóògbé kó má ṣe bínú, kó fi orí jì òun. Nínú ọ̀rọ̀ tí ọ̀jọ̀gbọ́n Farouk Pẹ̀rọ̀gì sọ ni ló ti ní Alájà Aisha Buhari rán ẹni tó jẹ́ agbẹnusọ ẹ̀, ìyẹn olùrànlọ́wọ́ pàtàkì lórí ọ̀rọ̀ ìròyìn tẹ́lẹ̀ fún former senior special assistant to the First Lady on Public Affairs, Alhaji Sani Zoro sóhun. Ó lálàájì Sani Zoro jíṣẹ́ pé inú Aisha bàjẹ́ púpọ̀ fún ìròyìn tí òun kọ jáde náà. Kódà ó ló gbomijé lójú ẹ̀ wípé òun ti kọ Buhari sílẹ̀ kó tó di pé ó kú, tó sì jẹ́ wípé eléyìí òun ni ọ̀jọ̀gbọ́n Farouk Pẹ̀rọ̀gì lòun rí láti kọ àtọrọ àforíjì ipò ń gbèrú ẹ̀ jáde, ṣùgbọ́n ó sì fọgbọ́n sọ̀rọ̀ pé òun dúró lórí tóun sọ. Àwọn tó súnmọ́ Aisha àti Buhari dáadáa iná fàṣírí pamọ́ sóun lọ́wọ́ wípé bàbá náà èèyàn pé òun àti Aisha wọn ò jọ sí papọ̀ mọ́, ìyẹn pé wọ́n ti kọra wọn sílẹ̀, tó sì ní eléyìí lóòótọ́ ni ò yẹ kóun gbé síta, ṣùgbọ́n òun sì gbàgbọ́ nú ẹni tó sọ̀rọ̀ náà fóun pé lóòótọ́ ni wọ́n ti kọra wọn sílẹ̀, ṣùgbọ́n tó ṣàlóhùn tọrọ àforíjì lọ́wọ́ Aisha Buhari.